Wa Gbankanbi TV. Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV station lónìí. Ẹ jẹ́ ká tó fetí sílẹ̀ fáwọn ìròyìn ìyálẹ̀ta mìíràn tá a tún mú wá fún wa lónìí. Àwọn ọlọ́pàá ṣàwárí àwọn ọmọdé tí wọ́n jí gbé lọ nínú àjà ilẹ̀ ní ìpínlẹ̀ Ondo. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú nínú ìròyìn tòní tá a mú wá fún yín, ẹ jẹ́ ká sáré dókè lọ́hùn-ún. Mò ń bọ̀ ná. Bẹ́ẹ̀ sì ló ní ká sọ fẹ́yìn ènìyàn tí ẹ bá fẹ́ ṣe ayẹyẹ bíi ìṣílé, ìgbéyàwó, ìsọmọlórúkọ, ayẹyẹ ọjọ́ ìbí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Emmy Love ní kí ẹ pè. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn ní 07059142449. WhatsApp nọ́mbà wọn ní 08080750301. Ẹ darapọ̀ mọ́ wa láti bá wa ṣe ayẹyẹ fún Emmy Love RE pẹ̀lú orin tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe tí a gbé jáde láti ọwọ́ producer Mr D. Emmy Love jẹ́ gbajúgbajà olórin, mánéjà àwọn tí ń bá àwọn ènìyàn ṣètò, pàápàá jùlọ ó tún jẹ́ real estate ní ìpínlẹ̀ Èkó. Pàápàá òun ni CEO of MSB Consultants ní ìpínlẹ̀ Èkó láti bá wa ṣètò fún ayẹyẹ entertainment láti Calabar títí dé ìpínlẹ̀ Èkó. Emmy Love, jẹ́ ń gbọ́ ẹ jọ̀ọ́.
Emmy Love on the microphone again. Felicino, I see you. Olúwa cover me.
Every night and day, I do pray to my God, make it butter my bread. I do pray, I do fast, say, Baba God, because settle my case. Now I don dey shine, I'm going higher, bad belly on the vex. Make una vex, say, no need to rest, make you keep on the vex. I'm a son of a father, I no need to fear, 'cause I carry fire. Standing on fire, on mountain of fire, if you touch me, you go holla. If you don't want me, You say you hate me.
Holy Ghost fire. Holy Ghost fire.
The plan to kill me.
Holy Ghost fire.
Holy Ghost fire, fire, fire. Evil foundation.
Holy Ghost fire.
You dey do me, you dey pity me.
Holy Ghost fire.
You know I make I shine.
Holy Ghost fire, fire, fire. Holy Ghost fire.
If you don't want me, You say you hate me.
Holy Ghost fire. Holy Ghost fire.
The plan to kill me. Holy Ghost fire, Holy Ghost fire, Holy Ghost fire. Fire, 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 fire. Hey, love say fire, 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 hey, fire. Come see my mansion. No need to mention. I go give the mansion. Now Baba give me promotion. Come see my mansion. Thank you donation. Now God give the mansion. Now Baba give me promotion. If you don't want me, You say you hate me.
Holy Ghost fire. Holy Ghost fire.
The plan to kill me.
Holy Ghost fire.
Holy Ghost fire, fire, fire. Evil foundation.
Holy Ghost fire.
You dey do me, you dey pity me.
Holy Ghost fire.
You don't want make I shine.
Holy Ghost fire, fire, fire. Holy Ghost fire.
If you don't want me, You say you hate me.
Holy Ghost fire. Holy Ghost fire.
The plan to kill me. Holy Ghost fire, Holy Ghost fire.
Holy Ghost fire.
Tí mo ti ń hustle, tí mo ti ń dáfà, bàbá ṣàánú mi jàre jọ, mo dẹ̀ ti ń dàgbà. Gbogbo ara ló ti bàjẹ́ báyìí lọ́wọ́ àpà. Jẹ́ kí ló dání jọ, má jẹ́ kẹ́ni mi ra mi pa. Àtẹ́lẹwọ́ ni kí tọ́ni jẹ, bírímìlì bógi jẹ. Mo ti hustle gan, ilé ayé ó ti sú mi gan. Díẹ̀ ló kù kí jẹ búrẹ́dì tí wèrè ti jẹ kù. Jẹ́ kí ló dání má kí jẹ àjẹkù best. Èmi náà fẹ́ best, kí èmi náà lè drive nínú Benz. Má jẹ́ kẹ́ni mi rí mi kọ́ máa rí mi kí n máa fò fence. Tó yẹ kí n lówó dání. Èmi náà máa jẹ best, èmi náà máa flex because ọgbẹ́ mi náà ti ń flex. Ah, èmi náà fẹ́ máa blow, ó yá abádìyẹ. Wo dúró kó dẹ́ fi wèrè gbé bọ́dì yẹ. Tó bá lówó aláyé, ó má lọ gọ́ra ń bẹ̀ yẹn. Tó rẹ̀ bí tẹ́gbẹ́ ti náwó, kó má lọ nọ́ra ń bẹ̀ yẹn.
If you no want me, you say you hate me. The plan to kill me. Holy Ghost fire, fire, fire. Evil foundation. You dey do me, you dey pity me. You no wan make I shine. If na your papa dey do you, abi na your mama dey do you, abi na your pastor dey do you, if na landlord dey do you, fire.
A ti dé padà sórí ètò lónìí gẹ́gẹ́ bí ìròyìn tá a mú wá fún yín lónìí nípa àwọn ọmọdé tí wọ́n jí gbé lọ táwọn ọlọ́pàá ṣàwárí wọn nínú àjà ilẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọdé ni wọ́n rí nínú àjà ilẹ̀ kan nílé ìjọsìn kan lágbègbè Valentino nílùú Ondo nípínlẹ̀ Ondo lálẹ́ ọjọ́ Etí. Gẹ́gẹ́ bí ohun tí a gbọ́, àwọn ajínigbé ló jí àwọn ọmọ náà gbé tí wọ́n sì fi wọ́n pamọ́ sínú àjà ilẹ̀ nílé ìjọsìn náà. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, SP Fúnmiláyọ̀ Ọdúnlami, ṣàlàyé fún BBC pé àwọn ọlọ́pàá ti wà lágbègbè náà báyìí láti tan iná wádìí ohun tó ṣẹlẹ̀ níbẹ̀ gan-an. Àmọ́ ṣá, àwọn ìròyìn àtọwọ́dọ́wọ́ tí a gbọ́ lórí ìṣẹ̀lẹ̀ náà fi yé ni pé àwọn ọmọdé tí wọ́n bá níbẹ̀ tó 50, bí ó tilẹ̀ jẹ́ pé iléeṣẹ́ ọlọ́pàá kò tíì fi ìdí iye àwọn ọmọ náà tán bá níbẹ̀ múlẹ̀. Nínú fídíò kan tó jáde ròhìn lórí ayélujára, àwọn ọmọdé náà wà nínú ọkọ̀ ọlọ́pàá kan èyí tó ń gbé wọn lọ sí àgọ́ ọlọ́pàá. Àmọ́ ṣá, alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá nípìnlẹ̀ náà ni wọ́n ti kó àwọn ọmọ náà lọ sí olú iléeṣẹ́ ọlọ́pàá nípìnlẹ̀ náà tó wà ní Àkúrẹ́. Nínú ọ̀rọ̀ tó fi síta lójú òpó Twitter rẹ̀, iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo ní ẹ̀ka ọ̀tẹlẹ̀múyẹ́ SCID tí wọ́n ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ náà. Bákan náà ni wọ́n rọ àwọn ènìyàn ní ìpínlẹ̀ náà láti sinmi ẹ̀dọ̀ kí wọ́n sì gba àlàáfíà láàyè. Bí ẹ kò bá ní gbàgbé, láìpẹ́ yìí ní ìṣẹ̀lẹ̀ mánigbàgbé wáyé ní ilé ìjọsìn kan nílùú Ọ̀wọ̀ nípínlẹ̀ Ondo. Bákan náà ní níbi tí àwọn agbébọn ti ṣekú pa ènìyàn tí ó dín ní 40.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, Yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mùtúmùwà. Ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.